Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ìwọ tó pọ̀ nípa tagbára, Ọlọ́run wa, yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí láti bá ọ péjọpọ̀. A gbé ọ ga fún agbára rẹ, a gbé ọ ga fún ìrànlọ́wọ́ rẹ. Ẹnì kankan. Ẹni mọ Ísírẹ́lì, a dúpẹ́ fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. A dúpẹ́ fún iṣẹ́ rẹ lórí ayé wa. A dúpẹ́ fún ohun tó ti dáwọ́lé, ohun tó ti parí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ. Ìwọ la yìn lógo fún ìrànlọ́wọ́ rẹ nínú ayé wa, fún ohun tó ń ṣe. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, Olúwa gbà yìn. Ìwọ tó pọ̀ nípa tagbára, Olúwa gbọpẹ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́, Olúwa gbà yìn. Ìwọ Jésù la yìn lógo fún iṣẹ́ rẹ. Fún iṣẹ́ rẹ nínú ayé ẹnìkankan. Fún iṣẹ́ rẹ nínú ayé ọmọ, nínú ayé aya, nínú ẹbí, ní gbogbo ọ̀nà. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ìwọ la tọ̀ wá báyìí o. Ìwọ la gbójú wa sókè sí fún iṣẹ́ rẹ. Ìwọ la gbójú wa sókè sí la wò fún ìyanu lónìí. Ìwọ la gbójú wa sókè sí fún ìtúsílẹ̀. Ìyanu agbára ńlá, nawọ́ ìṣẹ́gun ńlá, nawọ́ ògo rẹ jáde. Ìwọ ló níṣẹ́ bàbá, iṣẹ́ ti kàn ẹ́ o. Ẹ̀mí mímọ́, ìwọ ló níṣẹ́, ìwọ ló níṣẹ́. Iṣẹ́ kàn ẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yá, ṣiṣẹ́ agbára. Oh, yes. Ó yá, ṣiṣẹ́ ìwòsàn. Ó yá, ṣiṣẹ́ ìtúsílẹ̀. Ṣiṣẹ́ ìmúláradá. Bá gbogbo ọkàn pàdé. Jẹ́ kí gbogbo ọkàn kó rí ìwọ Jésù. Ẹ̀mí mímọ́, ìwọ ló níṣẹ́. Ìwọ Jésù ló níṣẹ́. Iṣẹ́ ti kàn ẹ́ báyìí, ẹ̀mí mímọ́. Bá gbogbo ọkàn pàdé pátápátá. Tán gbogbo àìní gbogbo. Ìwọ ló mọ gbogbo ẹ̀dùn ọkàn gbogbo èyí tí ó wá sí abẹ́ àdúrà yìí ní àárọ̀ yìí. Ó mọ gbogbo ẹni tó ń bọ̀. Bẹ́ẹ̀ ló sì mọ gbogbo rẹ̀. Jésù, bá gbogbo àwọn èèyàn rẹ pàdé. Tán gbogbo àìní gbogbo. Ní ìparí, gbogbo ògo àti ọlá abẹ yóò sì jẹ́ ti ìwọ Jésù Kristi. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ láàárọ̀ yìí o. Ẹni tó tọ̀ wá, ó tó. Dúpẹ́ láàárọ̀ yìí pé ẹni tó tọ̀ wá, ó tó bẹ́ẹ̀, ó lè ṣe é. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó lágbára, tó ní gbogbo ipá àtagbára lọ́wọ́. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ẹni tó ń ṣe ìyanu, èyí tó ṣe ohun tuntun láyé rẹ lónìí. Fẹ́ kó o dúpẹ́ fún agbára Ọlọ́run, èyí tí ó kan ayé rẹ, tí ó mú gbogbo ìdè tí ó já, èyí tí ó mú gbogbo agbára kágbára tí ó sọ di asán, èyí tí ó mú gbogbo ohun tí ó ń ṣe ti Ọlọ́run tí ó mú kúrò. Ó yá, ó yá, mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó tó, ó tó, ó tó, ó tó sátọ̀ wá. Fẹ́ kó o dúpẹ́ fún ohun tó ṣe inú ayé rẹ. Fẹ́ kó o dúpẹ́ fún ohun tó ṣe inú ayé mi. Fẹ́ kó o dúpẹ́ fún ohun tó ṣe inú ayé ọmọ rẹ. Fẹ́ kó o dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ ibi tó bọ́ ọ dé. Fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run mi ó máa ṣe o. Ọlọ́run mi ó máa ṣe. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe o. Ẹni mọ Ísírẹ́lì ó ṣe. Ẹni tó pọ̀ nípa tagbára ó máa ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó pọ̀ nípa tagbára. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo èèyàn lọ́wọ́. Ọba tó pọ̀ nípa tagbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kábíyèsí ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe o. Akọ́dá ayé bàbá. Ẹni tó pọ̀ nípa tagbára, mo yìn ọ́. Mo gbé ọ ga fún iṣẹ́ rẹ lórí ayé mi.
Ga fún ayé mi, mo gbé ọ ga fún ayé ọmọ mi. Mo gbé ọ ga torí pé o ṣe, o tó bẹ́ẹ̀, o tó bẹ́ẹ̀, ìwọ tó tó bẹ́ẹ̀, tó pọ̀ nípa tagbára. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ìwọ Jésù, ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Abániṣe òde ọ̀run ńlá. Ọ̀gbìn ọmọ ènìyàn fọ́n bàbá mi àgbà. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó gbéga. Mo fi gbogbo ògo fún ọ láàárọ̀ yìí. Gbogbo ọlá nǹkan mo fẹ́ kó fún Ọlọ́run yìí. Ẹ fi gbogbo ògo fún. Fẹ́ni tó ní gbogbo ògo. Give all the glory to him that deserve it all. Give all the glory to him, the one that is worthy of all our praise. Give all the glory to him, the one that is worthy to do great things and mighty things. Just worship him and exalt him. Lift your voice in praise to God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣí láàárọ̀ yìí. Ẹni tó pọ̀ nípa tagbára. Mo yìn ọ́ fún iṣẹ́ rẹ gbogbo. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bẹ́ẹ̀ fi ọkàn ọpẹ́ wọlé tọ̀ ọ́. Ó fi ọkàn ọpẹ́ rẹ. Ó fi ọkàn ọpẹ́ mi. Ohun tó béèrè lọ́wọ́ rẹ nu. Ohun tó lè fún nìyẹn. That's the only thing that you can give to him from you. Ohun tó lè fún látọ̀dọ̀ tiẹ̀ nìyẹn. Ó ní ọkàn ọpẹ́. Ọkàn ọpẹ́. That's the only thing from us to God. He gave everything to us. Gbogbo ẹ̀ ló fún wa. Ọmọ rẹ, òun ló fún ọ. Ọkọ rẹ, òun ló gbé lé ọ lọ́wọ́. Iṣẹ́ rẹ, òun ló fún ọ. Èmi tó mí, òun ló fún ọ. Ẹ o, kí ló wá kù? Ọkàn orí ló ń fẹ́ látọ̀dọ̀ ẹ̀. Ọkàn ọpẹ́ ló ń fẹ́. Ọkàn ìyìn pé ó ṣe. Ọkàn ntọ́lọ́run fẹ́ lọ́wọ́ wa ní ọkàn ọpẹ́. Pé just give me the praise. Fún mi ní ọkàn ọpẹ́ mi. Ẹ o, òun ló ṣe ohun gbogbo, owó tó ní, òun ló fún ọ lówó. Ó ní, "I am the Lord that God that giveth power to have wealth." Òun ló fún yàn lówó. Orílẹ̀-èdè tó ń gbé, òun ló mú ọ débẹ̀. Orílẹ̀-èdè tó wà yẹn, that country, òun ló mú ẹ lọ sí country yẹn o. Òun ló tiẹ̀ níbẹ̀. Ibi kí o bá wù kó ń gbé, wherever you may be. Kí ló wá ní? Nàìjíríà ní mí. Kí ni? Ọlọ́run ló ní gbogbo ẹ̀. Ó sọ pé Olúwa ló ní ilẹ̀ àtẹ̀kùn rẹ̀. Gbọ́ dáadáa, gbọ́ dáadáa. Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, àti ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. So Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀ àtàwọn tó tẹ̀dó sínú ilẹ̀ yẹn, everybody. Gbogbo tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ olóde. So kí ló wá ní? Ó ní nǹkan kan. Dúpẹ́ fún ẹni tí ń bọ́ sí. Jésù, mo yìn ọ́. Gbogbo ọ̀gá o. Alágbára, mo yìn ọ́. Ọba tí òru ti wà mí. Ọba tó ń ṣàánú fún mi. Ọba tí òjòjú ò tì mí. Ọba tó bá mi ṣe gbogbo ọ̀nà. Ọba tó ń bá mi ṣe. Ọba tó bá mi ṣe. Ọba tó bá mi ṣe. Ọba tó ń bá àwọn ayé àwọn ọmọ mi ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó bọ́ rìnrìn àjò ayé rẹ ní. Ó yá yá màmá, níbo ló wà sẹ́? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Akóniyọ, apanimọ́. Adáyé ẹni sí. Ẹ adúró ti ẹni. Ai màkàlíà ẹ ọ̀pọ̀ ẹ ohun tó ju ayé lọ, ayé òfolú ẹ lẹ́ni ìwọ kẹ̀ wọ́n ó tù ú lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́. Adúró ti ẹni ní yóò dúró tì ọ́. Adúró tọmọ rẹ̀. Ẹ òun náà ló kú ń dúró tì ọ́ látijọ́ yìí. Ẹ ọ̀tá fẹ́ kó ṣubú, ọ̀tá fẹ́ kí yẹn lulẹ̀. Ọlọ́run ni ò gbà, ò bá dúpẹ́. Dúpẹ́ ibi tó bọ́ ọ dé yìí, tó wá dúpẹ́ pé ìrìn àjò nǹkan ó sì mú ọ lọ síbi tó dáa. Dúpẹ́ níbi tó bẹ́ ẹ dé. Dúpẹ́, Ọlọ́run, mo dúpẹ́ ibi tó bá mi dé o. Ọlọ́run, mo dúpẹ́ ibi tó bá mi dé o. Ọlọ́run, mo dúpẹ́ ibi tó bá mi dé o. Ọlọ́run, mo dúpẹ́ ibi tó bá mi dé o. Ọlọ́run, mo dúpẹ́ ibi tó bá mi dé o. O ò lè, ẹ̀yin ò lè regret. Ah, Ọlọ́run, mo dẹ̀ regret pé mo sìn ẹ́. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ láyé. Kò sẹ́ni tó sìn tó kábàámọ̀ ohun rere. Ẹ o, kò sẹ́ni tó sìn Èyí tójú tì láyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣé o. Ó ṣé o, bàbá. Ó ṣé ọkàn, jẹ́ kí ọkàn ọpẹ́ rẹ pọ̀ níwájú Olúwa. Let give that thanks to him. Ọba tó ti ń bọ́ rìnrìn àjò látijọ́ yìí. Ò mọjọ́ orí rẹ ni. Ọjọ́ orí rẹ ò mọ̀. Ẹ wá wo àwọn tẹ́jọ́ bẹ̀rẹ̀, níbo ló wà? Ẹ o, orí ọ̀fẹ́ ló mọ̀ fún ọ. Mo máa rà àánú gbà ni. Àánú ló máa rí gbà. Kò ní ṣe torí pé dókítà rẹ, dókítọ̀rẹ́ẹ̀dì ẹ ló jẹ́ pé àwọn ọmọ dókítà rẹ jẹ́ kí n filẹ̀ nà. Kò ń ṣe torí ẹ o. Kò ń ṣe bẹ́ẹ̀ o. Orí ọ̀fẹ́ ló dájú fún ọ. Ó kàwé gan lọ́pọ̀lọpọ̀, jẹ́ kí n àìmọye tó kà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbí ẹwà rẹ ní ọmọ yìí ó gúnrégé, ẹ jẹ́ n filẹ̀. Àìmọye ẹwà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣeun. Jésù ṣe. Jésù ṣe. Mo yìn ọ́. Bàbá mi, mo gbé ọ ga. Bàbá mi, mo gbé ọ ga, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ ní gbogbo ọ̀nà mi. Fún iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi gbogbo. Fún iṣẹ́ rẹ nínú ilé mi. Fún iṣẹ́ rẹ ní ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Olúwa, mo yìn ọ́. Olúwa, mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó tún ṣe nínú ayé rẹ lónìí. Mo dúpẹ́ pé o tún wà dá mi lóhùn. Mo dúpẹ́ pé o ti pèsè ohun tí mo fẹ́ sọ, o ti mọ̀ ọ́. O dẹ̀ ti pèsè rẹ̀ fún mi. Ohun tí mo fẹ́ sọ, o ti mọ̀ ọ́. Pé ó ṣe àtúnṣe ńlá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe. Ẹ̀bà tó pọ̀ nípa tàgbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe. Jésù, mo yìn ọ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. A tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá, mo gbé ọ ga torí pé o tó gbà, o tó ní gbà, wàá sì gbà mí láàárọ̀ yìí. Ẹ kú dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa, mo gbé ọ ga torí pé o tó ní gbà, pé wàá sì gbà mí láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Ọlọ́run, mo dúpẹ́ pé o tó mi gbà, pé wàá gbà mí láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù, mo yìn ọ́, wàá tó ní gbà ní ọ́, wàá gbà mí láàárọ̀ yìí, wàá gbà mí lọ́wọ́ ìdààmú mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé o tó bẹ́ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo gbé ọ ga torí pé o tó ní gbà, wàá sì gbà mí láàárọ̀ yìí. Pé kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, mo yìn ọ́ pé o tó ní gbà, pé wàá sì gbà mí láàárọ̀ yìí. Pé kó gbé Ọlọ́run ga láàárọ̀ yìí sẹ́ pé a tó ní gbà ni, yóò sì gbà ọ́ láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga pé o tó ní gbà ní ọ́, a tó ní gbà ní ọ́, wàá gbà mí láàárọ̀ yìí. Wàá gbà mí tọmọtọmọ. Wàá gbà mí lọ́wọ́ ìṣòro mi. Wàá gbà mí lọ́wọ́ ìdààmú mi. Wàá gbà mí lọ́wọ́ ẹ̀gàn mi gbogbo. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo yìn ọ́ pé a tó ní gbà ní ọ́, wàá gbà mí. Wàá gbà mí tilétilé. Wàá gbà mí tẹbí tará. Wàá gbà mí tọ̀rẹ́tọ̀rẹ́. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo pé a tó ní gbà ní ọ́, pé wàá gbà mí láàárọ̀ yìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé a tó ní gbà ní, pé yóò gbà ọ́ láàárọ̀ yìí. Yóò gbà ọ́ tọmọtọmọ. Yóò gbà ọ́ tẹbí tará. Olúwa, mo dúpẹ́ pé a tó ní gbà ní ọ́ o. Wàá gbà mí láàárọ̀ yìí o. Ẹni mọ Ísírẹ́lì, a tó ní gbà ní ọ́ o. Wàá gbà mí láàárọ̀ yìí o. Wàá gbà mí. Wàá gbà ayé àwọn ọmọ mi. Wàá gbà mí. Wàá gbà mí lórí iṣẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ o ò lè dúpẹ́ kó já ọ kulẹ̀. O ò lè dúpẹ́ kó dójú tì ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kó ṣe o. Ọlọ́run mi ó ṣe. Pé a tó ní gbà ní ọ́. Wàá gbà mí láàárọ̀ yìí o. A tó ní gbà ní ọ́. Wàá gbà mí láàárọ̀ yìí o. Ọlọ́run, dúpẹ́ o pé a tó ní gbà ní ọ́, pé wàá gbà mí láàárọ̀ yìí. Ọlọ́run, dúpẹ́ bẹ́ẹ̀ pé a tó ní gbà ní, pé yóò gbọ́ ọ́ láàárọ̀ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù, mo yìn ọ́ pé a tó ní gbà ní ọ́, pé wàá gbà mí ní àárọ̀ yìí. Wàá gbà mí, wàá gba ayé àwọn ọmọ mi. Wàá gbà mí, wàá gba iṣẹ́ mi. Wàá gbà mí ní gbogbo ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù, mo yìn ọ́ pé a tó ní gbà ní ọ́. Wàá gbà mí lọ́wọ́ ogun gbèsè. Wàá gbà mí lọ́wọ́ àrọ́mọbí. Ó yá, ó yá, ó yá, yá, mo lè wàṣẹ́. Olúwa, mo dúpẹ́ pé a tó ní gbà ní ọ́. Wàá gbà mí láàárọ̀ yìí o. Ọ̀nà gbogbo a tó ní gbà ní ọ́. Wàá tú mi sílẹ̀ láàárọ̀ yìí o. Olúwa, mo dúpẹ́ pé ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé a tó ní gbà ní, yóò gbà ọ́ láàárọ̀ yìí. Wàá gbà mí láàárọ̀ yìí o lọ́wọ́ gbogbo ìdààmú mi gbogbo.
Wàá tú mi sílẹ̀ lọ́wọ́ ogun gbogbo. Wàá fi ìsinmi fún ọkàn mi. Ó yá, ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tí ó ṣe. Dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ̀. Dúpẹ́, mo fẹ́ kó o dúpẹ́ bẹ́ẹ̀. Olúwa, mo dúpẹ́ pé wàá gbà mí láàárọ̀ yìí o. Pé a tó ní gbà ní o. Wàá gbà mí lọ́wọ́ ogun gbèsè. Ó yá, ó yá, wàá gbà mí lọ́wọ́ ìtìjú. Wàá gbà ayé mi lọ́wọ́ ẹ̀gàn. A tó ní gbà ní o, bàbá. Wàá gbà mí o. Lọ́pọ̀ wàá gbà mí, wàá wò mí sàn o. Ẹ olùwòsàn ní ẹ o. Wàá wò mí sàn o. Dúpẹ́ bẹ́ẹ̀, olùwòsàn ní ẹ o. Wàá wò mí sàn o. Wàá wò mí sàn, wàá tú mi sílẹ̀ o. Wàá dá mi láre lónìí o. Àtúgbà tó ní gbà ní ẹ o. Wàá ṣàánú fún mi lónìí o. Olúwa, dúpẹ́ pé wàá ṣàánú fún mi lónìí o. Torí pé a tó ní gbà ní ẹ o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ pé a tó ní gbà ní. Yóò gbà ọ́ láàárọ̀ yìí. Yóò mú ogun ègún èpè, ogun ìran kúrò lórí ayé rẹ̀. Ẹ o, yóò sọ̀rọ̀ ẹ dayọ̀. Atónígbà ní ẹ o. Bàbá mi, atónígbà ní ẹ o. Wàá gbà mí láàárọ̀ yìí o. Wàá gbà yí àwọn ọmọ mi gbogbo. Atónígbà ní o. Bàbá mi ṣẹ́gun àlákàlà. Dúpẹ́ dúpẹ́. Ìrankíran ò ní ṣe lórí mi mọ́. Ìyá dáadáa ó ṣàtàlẹ́bó. Mo ṣí kẹtẹlẹ́bó kápá. Ọlọ́run atónígbà ní ọ. Wàá gbà àwọn èèyàn láàárọ̀ yìí o. Àwọn èèyàn rẹ̀ rèé, ẹ̀mí mímọ́. Wàá gbà wọ́n láàárọ̀ yìí o. Torí pé atónígbà ní ọ o. Wàá gbà wọ́n láàárọ̀ yìí o. Torí pé atónígbà ní ọ o. Wàá gbà wọ́n láàárọ̀ yìí o. Wàá tán gbogbo ìṣòro gbogbo. Lord, you will deliver today. You will set free today. Thank him that he will deliver you. He will set you free. Á tú ẹ sílẹ̀. Ó yá, ó yá, ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Give thanks to him. Pé atónígbà ni yóò gbà ọ́ láàárọ̀ yìí. Yóò gbà ọmọ rẹ láàárọ̀ yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Óyá óyá, ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ìwọ nìkan nìyẹn o, Olódùmarè. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ẹ̀mí máa mo gbé ọ̀gá o. Óyá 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 o. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ o. Ó yá, fi gbogbo ògo fún ṣá. Oore tó ṣe nínú lórí ilé rẹ ni. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ìwọ nìkan nìyẹn o, Olódùmarè. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Bàbá. Óyá óyá o, ìwọ nìkan nìyẹn o, Bàbá. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Ọba tó lágbára lọ́run àti láyé. Orúkọ rẹ̀ borí gbogbo orúkọ o. Ìwọ nìkan nìyẹn o, Jésù. Óyá óyá o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá sẹ́. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Óyá óyá o. Ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni Àwa má rí di o lọ́lọ́run. Óyá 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 óyá, ẹ bá mi gbéga o. Ẹ bá mi bàbá. Oníṣẹ́ ìyanu ni o. Kábíyèsí, àwa má rí di o lọ́lọ́run wa. Ó yá, ọwọ́ rẹ dàsẹ́ o. Ijó rẹ dà, màmá. Bá ronú tì o Jésù. Abániṣe òde ọ̀run ni. Kí ló lè lè níwájú Ọlọ́run tí ò lè ṣe? Gbogbo nǹkan ló lè ṣe sẹ́. Ọwọ́ rẹ dàsẹ́. Ijó rẹ dà. Ọkàn pẹ́ rẹ dà níwájú rẹ̀. Óyá óyá o. Ẹ bá mi gbéga o. Alágbára ni. Ẹ bá mi bàbá sẹ́. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run. Óyá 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 o. Ẹ bá mi gbéga o. Alágbára ni o. Bàbá mi, ẹ bá mi bàbá o. Oníṣẹ́ ìyanu ni o. Àwa má rí di o lọ́lọ́run wa. Óyá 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 o. Óyá óyá óyá, ọkọ̀ ọkàn pẹ́ rẹ̀ dàsẹ́. Óyá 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 o, níwájú Ọlọ́run. Kábíyèsí, ó ṣe bàbá mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun, ó mà ṣe o. Jésù mi o, ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun. Óyá óyá óyá, ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun. Ó mà ṣeun mi, ó mà ṣeun, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun. Ó ṣe lórí ọmọ rẹ. Abẹ́ òrò bẹ́ẹ̀. Ó ṣeun lórí ọkọ rẹ. Àbó gbà bẹ́ẹ̀. Ó ṣeun lórí ilé rẹ o. Ní gbogbo ọ̀nà rẹ ó mà ṣe. Ó mà ṣeun mi, ó mà ṣeun, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣe o. Jésù mi o, bàbá ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó yá ó yá ó yá. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣe o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá. Mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá, mo mà mọ́pẹ́ wá.
Ṣe ìyanu nínú ayé rẹ o. Bàbá mi máa ọba ayé. Kábíyèsí bàbá, ẹ ṣé gan-an. Mo mọ́pẹ́ wá, mo mú ìwà bá gbogbo ayé. Kábíyèsí bàbá, ẹ ṣé gan-an. Oníkábíyèsí bàbá mi, ọba gbogbo ayé. Lórí ọmọ wa, lórí aya, bàbá, ẹ ṣé gan-an. Ní gbogbo ọ̀nà ó ṣe ọba gbogbo ayé. Mo mọ́pẹ́ wá báyìí màkàbá bá, ẹ ṣé gan-an. Mo mú ìwà sẹ́ ọba gbogbo ayé. Ọpẹ́ mi rè sẹ́ bàbá, ẹ ṣé gan-an. Mo lágbára jù, ó yá ó yá ó ọba gbogbo ayé. Kábíyèsí ẹ ṣé, ó yá ó yá ó, ó yá fọpẹ́ fún, ó yá ó yá bàbá gbogbo ayé. Bàbá, ẹ ṣé gan-an. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Ọba tó fún ọ láǹfààní ìwà láàyè. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo gbé ọ̀gá sẹ́. Jésù ṣé. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù mo yàn. Jésù ṣé o. Sọ fún Ọlọ́run láàárọ̀ yìí, Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Fi àánú gbà mí. Olúwa pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ask the Lord to forgive every sin. Ohun tó lè díyàn lọ́wọ́ níwájú Ọlọ́run ní ẹ̀ṣẹ̀, àìní ìgbàgbọ́. Ẹ̀ṣẹ̀ tí borí mi, èyí ṣàlẹ̀ bẹ́ mi. Èyí ṣàlẹ̀ bẹ́ mi. Jésù tí kú. Olúwa mo jẹ́wọ́. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ wájú ẹ̀. Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo mọra mi o. Kò sóhun tó pamọ́ wájú rẹ, o mọ̀ mí. O mọ èrò ọkàn mi, o mọ ìwà mi. Ṣùgbọ́n mo tọ̀ wá kí n ráàánú gbà láàárọ̀ yìí. Pé kó dáríjì mí nìkan, not only that he should forgive you, Olúwa tú mi ṣe. Agbára láti fi ẹ̀ṣẹ̀ sílẹ̀, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Many of us will focus on the big sin. Ah, mi kóbìnrin, mi kóbìnrin, mi ṣàgbèrè, mi ní boyfriend mi kankan, mi ní girlfriend, mi dẹ̀ pààyàn. We thought those ìyẹn làwọn ẹ̀ṣẹ̀ ńlá. Ẹlẹ́ṣẹ̀ ní àmì ṣekúṣe náà. Ẹlẹ́ṣẹ̀ ní àmì kìdẹ̀ kì í ṣekúṣe o. Gbogbo ìyẹn nìkan ẹ̀ṣẹ̀kúṣe ní ẹ̀ṣẹ̀ nǹkan, ìyẹn ní ẹ̀ṣẹ̀ kíákíá gbà. Mi ń dẹ́ṣẹ̀, ẹ̀ ń dẹ́ṣẹ̀ mi, no, mi ń dẹ́ṣẹ̀, mi kọ́ mi mọtí, mi dẹ̀ mu sìgá, mi dẹ̀ ń kóbìnrin, mi dẹ̀ pààyàn. Ẹ̀ kó tó pẹ́ ọkọ̀ òun ti òun dẹ́ṣẹ̀ náà. Ìbínú yẹn gan, irọ́ pípa yẹn, ẹ̀ṣẹ̀ ńlá. Àìdáríjì ọmọnìkejì, ẹ̀ṣẹ̀ ńlá. Bíbélì pé gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀. Gbogbo àìṣòdodo ní ẹ̀ṣẹ̀. Ọkọ mi nìkan ni o, èmi àti ìyàwó mi, èmi nìkan ni, èmi máa nìkan ni o, máa nìkan mo fẹ́, mi ìfẹ́ anybody, ìyàwó mi nìkan ni.
Ẹgbẹgbẹgbẹ àwọn ti free. Ṣùgbọ́n ìbínú, láíláí mi lè dáríjì náà, Ọlọ́run máa jẹ́. Ẹ̀ṣẹ̀ ní gbogbo rẹ̀. Ẹ̀ṣẹ̀ ní gbogbo ẹ̀. Àìgbọràn ẹ̀ṣẹ̀ ní. Àìṣèfẹ́ Ọlọ́run ẹ̀ṣẹ̀ ní. Àìṣe ntọ́lọ́run fẹ́ ẹ̀ṣẹ̀ ní. Sọ fún Jésù kó dáríjì ọ́. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí. Ẹ jẹ́ n ráàánú gbà. Mi ìṣògùn, mi ìdẹ́ ìṣògùn, mi ìṣe ẹ ò ṣògùn, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ohun tó ń wà nú ayé mi tó ń di ọ lọ́wọ́, èyí tí ò fàyè gbà ọ́. Whatever thing that's in my life that is holding me for you, God, not to come to help me. Ohun tó ń lé ọ sá lọ́dọ̀ mi, ohun tí ò jẹ́ kó wá, ohun tí ò jẹ́ kó fi ara rẹ̀ hàn mí. Whatever thing that may be in your life that not allow God to move, èyí tí ò jẹ́ kí agbára rẹ̀ kó farahàn. Ohunkóhun nínú ayé mi lónìí ní kàlíàbò ṣí kàlàbàkàndàyàbò màúwò kàpárì pèrò sétẹlẹ, eléyìí tó ti bá mi sọ tí mi gbọ́, eléyìí tí mo mọ̀ tí mi ń ṣe, sọ fún Jésù, àti eléyìí tí mi mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ẹ, Olúwa, dárí gbogbo ẹ̀ jì mí. Ó yá, tú mi ṣe, tú ọkàn mi ṣe. Ó yá, wẹ̀ mí mọ́, kó sọ mí dọ̀tun, wẹ̀ mí mọ́, kó sọ mí di tiẹ̀, tú mi ṣe. Makuta kalabaku seketelebo mẹ ilabako pẹrọ sekelebo orúkọ Jésù màsíketetelebo. Ó yá, ó yá, ó yá, sọ fún Jésù. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa, máa bọ̀ ní ọkàn mi wá. Jésù, sọ̀kalẹ̀ wá o, jẹ́ n rí ọ lọ́wọ́lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fagbára rẹ ṣe tèmi o, bàbá mi, ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run. Ohun tó ṣe pàtàkì jù, mo ní kó rí mi kó yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi o. Kọ́lọ́run kó fi agbára ẹ̀ kó fi yanjú ọ̀rọ̀ rẹ lónìí, ohun tó gbé wá síwájú rẹ̀ sẹ́. Kọ́lọ́run kó lo agbára ẹ̀ lórí ìṣòro ayé ẹ. The Lord should manifest his power in your life. Fagbára rẹ ṣe tèmi o, ó yá. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o, bàbá mi. Fagbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Fagbára rẹ ṣe tèmi o. Fagbára rẹ ṣe tèmi. Fagbára rẹ ṣe tèmi o. Ó bàbá mi. Fagbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ó yá, sọ bẹ́ẹ̀. Fagbára rẹ ṣe tèmi o. Ọ̀rọ̀ iṣẹ́ mi, bàbá. Fagbára rẹ ṣe tèmi. Gbogbo èèyàn kó wọlé pápátá. Fagbára rẹ ṣe tèmi o. Ó yá, ohun tó ti bàjẹ́. Fagbára rẹ ṣe tèmi. Ó dára fún mi láyé, ó dára fún mi lọ́run. Orí mi kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ, ó yá, ó yá. Orí rẹ kò yẹ fún ìgbàlà. Fagbára rẹ ṣe tèmi. Ó yá, ó yá, lórúkọ Jésù. Fagbára rẹ ṣe tèmi lórí ọmọ rẹ. Ó yá, ó yá, fagbára rẹ. Ó yá, yá, lórúkọ Jésù. Fagbára rẹ ṣe tèmi. Gbogbo ogun ẹ máa sá lọ. Fagbára rẹ ṣe tèmi. Kí gbogbo ilẹ̀kùn kó máa ṣí fún rere. Fagbára àì màkàlíà iṣẹ́ ti kan ẹ̀mí mímọ́. Fagbára rẹ ṣe tèmi lórí ọmọ òun, lórí aya òun. Fagbára rẹ lórí ọ̀rọ̀ ìwé ìgbélú yẹn. Ó yá, ó yá, ò fà mànánà nà màkú ṣèkètè yẹ.
Yá, ó yá, yá, yá. Agbára rẹ̀ ṣe tìmí. Ó dára fún ọ láyé sẹ́ẹ̀fà. Agbára rẹ̀ ṣe tìmí. Ó tún yẹ Ọlọ́run, ó yá, ó yá, ò fà. Agbára rẹ̀ ṣe tìmí. Ọ̀nà àbáyọ rẹ̀ kó là fà. Agbára rẹ̀ kó níbi kó yẹ fún ìgbàlà fà. Nínú ọdún yìí ni, ní 2020 ní, bàbá mi ò fà. Lórúkọ Jésù, fà. Agbára rẹ̀ ṣe tìmí. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìran, fà. Agbára Jésù, fà. Agbára. Ó di dandan kọ́ Ọlọ́run kó na orí tiẹ̀ sókè bẹ́ẹ̀, fà. Agbára rẹ̀ ṣe tìmí nínú ọdún yìí, bàbá mi, fà. Agbára rẹ̀ ṣe tìmí. Orí rẹ̀ kó yẹ fún ìgbàlà, fà. Agbára rẹ̀ ṣe tìmí nínú ọdún yìí, bàbá mi, fà. Agbára rẹ̀ ṣe tìmí. Ẹ porúkọ Jésù, ẹ jẹ́ kí mi bọ́. Èmi fẹ́ bọ́ Ọlọ́run lọ́wọ́ ogun ìran. Èmi fẹ́ bọ́. Ẹ o, lọ́wọ́ ogun ìran mo fẹ́ bọ́. Gbogbo ipò tí ọ̀tá fi ayé àwọn èèyàn sínú ìran, mo fẹ́ bọ́. Bẹ́ẹ̀ kí egungun gbẹ mi kó di àyè. Let the dry bone in my life be revived. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìyà, èmi náà fẹ́ ṣe ohun ńlá ní orúkọ Jésù. Maula kanda boko piru sikete boko palia ní kali boko peru sikete mẹ́kọ̀ gbàgbọ́ra gbà tí ń gbé àwọn ìran ṣánlẹ̀, gbogbo agbára tí ń gbé ìran ṣánlẹ̀, gbogbo agbára tí ń gbé ìran ṣánlẹ̀, ẹ porúkọ Jésù. Mo fẹ́ bọ́, mo fẹ́ ṣe ńlá, mo fẹ́ bọ́, mo fẹ́ ṣe rere ní orúkọ Jésù. Porúkọ Jésù dáadáa. Olúwa fagbára ẹ ṣe tèmi fún mi o. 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 Porúkọ Jésù. Olúwa lo agbára lórí ọ̀rọ̀ mi lónìí o. Ask the Lord. Pé Jésù dáadáa. Olúwa fi agbára ẹ ṣe tè fún mi, fi ṣe tèmi fún mi, kí orí mi kó yẹ fún ìgbàlà. The Lord Jehovah God to complete your own. The Lord Jehovah God to complete your own. The Lord Jehovah God to perfect your own. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Kí n tó kọ, please, that's I encourage everyone. Please download the app on your phone. Please get those app. Be familiar with it. Even if you don't use it now, be familiar with the app. Be familiar with the app and the Àkókò Ayọ̀ Mi. Explore other places that we use for the prayer. Explore those things. Download the Showers of Blessing. Download the Àkókò Ayọ̀ Mi. Download that on your phone, and also go on Tune In. Search for Showers of Blessing there. You can go on YouTube. You can also use YouTube too, and also you can use the phone line. The phone line. So because I have some feedback like the Facebook is blocking some page. I don't know why they are doing that. So that's why I said it's good to like we get familiar with out of this all these big social media. They can just do whatever thing they want at any time. You don't blame them. You don't pay for it. As means your service that is you are paid for. Anybody can live anything on Facebook. Hallelujah. No, they can decide anything. And that's why we go to the one. So we focus on the one that guess we continue using this one, and but you just know that in case you have another place to fall back to. Hallelujah. Do you understand that? We get familiar with those other phone line, Showers of Blessing, Àkókò Ayọ̀ Mi, Tune In Radio on Tune In, Showers of Blessing Radio on Tune In. So you get familiar with all those channel. So you can YouTube, there's a YouTube channel too. You can go. So just tẹ́lẹ̀ ò bá ṣe, ìkan ṣe. Praise the Lord. Tí eléyìí ò bá ṣe, ìkan ṣe kíni? Ìkan ṣe. So you able to, so we not be one. So I know the Lord Jehovah God will do something great in our life. Praise the Lord. Thank God for the social media. Thank God for the, we bless them. We thank God for the wisdom God has given to them to be, to use, to For a truth for the gospel. Because many of you, you are in other country, you're in people all over the world, and you can still hear me and you can still see me. We just thank the Lord for their service. Let us thank them for their service and we thank the Lord for the wisdom the Lord has given to them. It's for a purpose. Everything for God Himself. Whether true unbeliever or unbeliever, is for God Himself. Hallelujah. Praise the Lord. So jẹ́ ká porúkọ Jésù. Ask the Lord. Ọlọ́run, mo ti dé lónìí. God, I'm here. Lord, speak to concerning my case. Ẹ gbẹ́jọ́ mi rò sẹ́. Lord, minister on my case tonight, this morning. Ẹ gbẹ́jọ́ mi rò, ẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ayé mi. Ask the Lord to speak concerning your case. Olúwa, ẹ gbé fáìlì ayé mi, ẹ bá ń ṣí. Open my file today and minister favour. Mokoli abasa, ẹ ṣí fáìlì ayé mi. Minister glory to it. Ọlọ́run ṣí fáìlì, ó ṣí fáìlì Mọ́dékáyì Mọ́lì Àkúndàyà, ọba ò lè sùn. Because the King of heaven opened the file of Mordecai that made the king not to sleep, that make the king of the earth to open his file. Ẹ ṣí fáìlì mi fún rere. Ẹ ṣí fáìlì mi fún àṣeyọrí. Open my file today. Orúkọ Jésù. Ẹ ṣí fáìlì ayé àwọn ọmọ mi. Mòólì katakata. Somebody pray. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ ṣí fáìlì ayé mi lónìí. Ní orúkọ Jésù, kí ẹ mú ẹ̀tọ́ ohun rere lé mi lọ́wọ́. Open my file. Ikato brado siketelebo kapa. Open my file and bring blessing. Open my file and bring glory. Open my file and bring favor. Orúkọ Jésù, ẹ ṣí fáìlì ayé mi kí ẹ gbé ohun ńlá lé mi lọ́wọ́. Open my file, O God. Andalibo shikelebo kapa. Open my file, O God. In the name of Jesus. Porúkọ Jésù, my Lord and my God. Open my file and bring blessing, O God. In the name of Jesus. Porúkọ Jésù mi tó wà. The Lord God of heaven to open your file today. Kí Ọlọ́run kó ṣí ìwé ìrántí kò ọ́. Olúwa, ṣí ìwé ìrántí kò mí. Olúwa, ṣí ìwé ìrántí kò mí. Olúwa, ṣí ìwé ìrántí kò mí. Kẹ́ ẹ rántí mi fún oore inú ayé. Open your mouth and pray. Olúwa, ṣí ìwé ìrántí kò mí. Open my file, O God, in 2020 for something great in life. Open my file. Ẹ ṣí ìwé ìrántí kò iṣẹ́ mi. Kẹ́ ẹ ṣe mí lóore ńlá. Ìkàtẹ́lì boko palia. In Jesus' name, we pray. I was listening to a gentleman this morning. Mo ń gbọ́ one of the someone that Lord has blessed in life. And I began to look at this testimony of the man or his story. And I see that in life, God have to have, if God want to work in our life, must have something to work with. Praise the Lord. That means if God want to do something in your life, He must have something to work with. Ọlọ́run láti rí ohun tó máa ṣiṣẹ́ pẹ̀lú nínú ayé rẹ. That's why you need to do certain things in life for you to go up in life. Not only about prayer alone, God Almighty, He has to have something to work with. Why? Why God has to have something to work with? Because God is not a magician. Ọlọ́run ò ń ṣe padápadá. He's a miracle worker. Hallelujah. He used the impossible thing and make it possible. Á lo nǹkan kan pé eléyìí ti kú. Pé eléyìí ti kú is a dead thing already. So the miracle will bring that thing that is dead to life again. Bí Ọlọ́run ṣe ń ṣe nìyẹn. Jésù nígbà tó wà ní ìgbéyàwó yẹn, was there in that marriage, never perform any magic. He used what they don't have. They don't have a soft drink. Wọ́n ní soft drink there to drink. There's no more wine anymore. And he said, "Okay, what I'm going to use?" He used what is available as a miracle worker. As like, oh, and the pot full of water and full of wine is magic. That's magic right there. And God is not a magician. He's a great provider that use things To perform his miracle. So he told them, ó sọ fún wọn pé ẹ lọ pa omi, ẹ lọ pọn omi sínú pot yẹn. Ó sì gbàdúrà fún omi sì di ọtí wáìnì. Hallelujah. Inú mi sọ pé Ọlọ́run sọ mi wọ́n tó ń tọ́gbọ́n ṣá bíà yẹn tó dọ́gbọ́n ṣá sẹ́nu pápápá, and you are using that scripture to justify what you want to do. Ọlọ́run sọ mi ọtí wáìnì. Jesus is a priest. Kò lè mu wine tó ní is a priest. Priest don't supposed to drink wine. Alcoholic thing. Is a priest. So kò lè mú. Kò ń ṣe wine bẹ́ẹ̀ tó máa intoxicate. Truly is a nice one to da. I'm not condemning. No, don't let me go there. Don't let me leave that alone. Maybe for some other day. That is it bad to drink? Is it bad to drink or not? If you want to go on the Bible study on that, that's maybe for another day. And then maybe you can want me to share on that. I can see my opinion and the scripture and look into the scripture, because I know many people use that to ah, Ọlọ́run sọ mi dọ̀tí wine náà tó fi ń ṣàtì ẹ̀wọ̀n lẹ́gbẹ̀ẹ́gbẹ́ ẹ o tẹ̀ tí wá o tún ṣàmú tó lọ sùn, kò rà mú o lọ sùn, o tún ṣàmú, o tún sọ kọ́tọ̀kọ́tàn. Ẹ̀ṣẹ̀ ti wà ń bẹ̀ nìyẹn. Ibi tí ẹ̀ṣẹ̀ ti wọlé nìyẹn. O mú tó wá ń sọ kọ́tọ̀kọ̀tàn ah, bàbá kí ni mọ tí yóò ti ń ṣubú lulẹ̀ ń ẹ̀ṣẹ̀ nìyẹn. Ẹ̀ṣẹ̀ ti wọ ọbẹ̀ nìyẹn. Praise the Lord. Oh, pastor ló ń dọ́gbọ́n gbé gúdà sọ fún yẹn. Hallelujah. And so there's a lot of things that the Lord will help us in Jesus. Another day. Ohun tí mò ń sọ ni pé Ọlọ́run máa ń lo nǹkan kan láti ṣe nǹkan. I don't know what you have been trying to do. This way I'm going. Mi máa ń tó fẹ́ ṣe. Ẹ pe orúkọ Jésù. Ẹ fún mi ní orí oríire. Ọwọ́ mi rí bàbá. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù. Ẹ fún mi ní àṣeyọrí. Lord, give me the success of this business. Olúwa, fún mi ní àṣeyọrí ìwé ìgbélú mi. If that what you are believing God for, for God to give you that papers. I don't know the step you are taking. Nígbà tí mo gbọ́ arákùnrin yẹn, ohun tó ń ṣe, ó ń polówó, ń polówó nǹkan. Ohun tó ń ṣe ẹ lọ́lọ́run sọ dín ńlá tó dèèyàn, and I just begin to look how he started. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan kan, olówó bá pe ẹnìkan kó bá wọn sọ̀rọ̀, nǹkan bá ya from one business to another, from one business to another, from one business to another, and before you know, he's a tycoon man, businessman now. He's a billionaire now. Ó bẹ̀rẹ̀, Ọlọ́run wọnú iṣẹ́ ẹ̀ lọ ni. Ẹ porúkọ Jésù, ó yá, wọnú ayé mi. Porúkọ Jésù, Olúwa wọnú ìdá ìwé, Olúwa ọ̀rọ̀ wé ìgbélú mi, Olúwa wọ bẹ̀ wá. Ask the Lord to enter. Tó bá ti wọ bẹ̀ wá, ìyanu ṣẹlẹ̀. Olúwa wọnú inú mi wá kó gba ọmọ. Olúwa wọnú inú mi wá. Ask the Lord to enter into your womb. Liparo sataliaba lipero sikede. Wọnú ayé àwọn ọmọ mi lọ. I to enter into my business. Somebody lift a voice and pray. Kí Ọlọ́run kó wọnú iṣẹ́ rẹ wá. Kí iṣẹ́ rẹ kó gba àtúnṣe. Matoto tolibarabakate. Matoko plendo to prendeketa. Somebody cry before the Lord. Pe Jésù yìí dáadáa. Lipando prando te. Pe Jésù. Olúwa wọnú ayé mi wá. Olúwa wọnú iṣẹ́ mi wá. Ask the Lord to enter into your life. Ẹ darapọ̀ mọ́ iṣẹ́ mi. Ẹ darapọ̀ mọ́ ayé mi. Ẹ darapọ̀ mọ́ ilé mi. Ẹ darapọ̀ mọ́ àná mi. Somebody pray that the Lord Jehovah God to enter in Jesus' name. We pray. God, I told us that God is not a magician. Ọlọ́run ò kì í pa idán. He's a miracle worker. Ìyanu lòun máa ń ṣe. So he needs something that you are doing. What do you have? That's why I said, what do you have? Kí lẹ ní? He told them, five, we have a little bread and fish. Okay, bring it. He has to find something to use. Ọlọ́run ò lè dénú lé kó jókòó pé màá kàn dúró lé báyìí o, ìyanu mi á ṣẹlẹ̀, mi business àjókòó. Ah, na lie o, na lie o, na lie o. He never apply for anything in the country. He never seek for the law, and you are believing God for your papers. Na lie o. Ah, you must take a step. Go to the lawyer, ask the lawyer, what can I do? No, you take a step, a step as the child of God. The Lord will bring your husband. I don't say go and be going all over, begin to, are you available, sir? Are you available, sir? Or are you available, man?
Does not God? God will bring your own to you. But you must be available for it. What mean that mean you must be available. You must open. That's what for anyone believing God. I believe in God for husband. I believe in God. You must available. You must have open heart to receive. Ah, ṣẹ́yìn bọ̀dà dáńkù. Ẹ̀yin bọ̀dà dáńkù rè, this short man, ṣé wọ láéláyé láéláé mi fẹ́ ẹni tó sígbọnlẹ̀ ni mò ń wá. You are not open. Ah, wọ́n kàkàwé díẹ̀. Ah, no, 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 no. Wọ́n sọ fún yín pé irú èèyàn tí mo jẹ́ ni. Wọ́n sọ fún yín pé doctor ni mí. You are not yet open. Me and also I'm not just saying you just you downgrade yourself to lowest anything. The man is a fighter. The man is a puncher. I will manage it. I don't say you should put yourself down totally to anywhere that you don't have a class. You still have a class, but you open to God for what thing that he confirmed this. Oh, but this is a bad man. I don't care. I'll just marry him. Ẹ jẹ́ kó ṣá kókò kí ṣáà rẹ̀ tó máa gbé mi sílé. Mi care. That no, you are not open. I'm not saying you should go at all that land, but you must open for God to work in your life. You must open for God to perform. Ọlọ́run láti rí nǹkan kan láti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ìwọ tó bá ti wá ń ṣe tí ò ṣẹlẹ̀ náà, ká máa bá ogun Sátánì yẹn wí. Pastor, I've tried, I've applied, I've opened, even though to the end to told me, I say no, no problem. I'm going to, I will manage. And still, they still disappoint me. I've put all my best. We have tried our best. We went to the doctor. We have checked ourselves. We try. We put IVF. We say IVF. Okay, whatever you want to do. I put all things that I know, but it's not yet work. It's not working. Now, káwa bógun Sátánì wí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, wọnú ayé mi wá. Enter into my life. Olúwa, wọnú iṣẹ́ mi wá. Mo ti apply, Olódùmarè, wọbẹ̀ wá. I left my country for a better life. Ẹ fàyè gbà mẹ́. Ó ṣáà kú òlé kí àbábà jẹ́ ló fi kú òlódì Nàìjíríà. You left your countries for a green pasture. You left your country for a better life. Ayé ò tún fẹ́ kó better, and people don't want to be better there. Ayé ò tún fẹ́ kó wá better bẹ́ẹ̀ fún ẹ. Ẹ gbọ́ orúkọ Jésù. Olúwa, dìde wọnú iṣẹ́ mi wá. Mìíràn ni a máa ń ṣàtó blẹ̀dó kẹ̀kẹ́ ibi tí àdúrà ti wá wọlé wá nìyẹn. Mo ohun tó ṣe láṣetì, ohun tó wá láwàtì, ohun tó mọ̀, things that you don't know, what you don't know how to do it. That's how prayer comes in. Liparo sotoko agbára rẹ̀ ò ká mẹtòtòkó plẹ̀. Ayé ń dà ọ́ láàmú, ayé ń já ọ kulẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Àkókò rẹ̀ mi tó bàbá màkúndà kútakúta kàtà mẹ̀lú plẹ̀dọ̀ sùtó plẹ̀dẹ̀ mẹtó plẹ̀dọ̀ plẹ̀dọ̀ kò plẹ̀dẹ̀ lè prendo sùtó plẹ̀dọ̀ kò bá mashike tekelewo. In this year, open my door. Ẹ fàyè gba business mi, ẹ fàyè gba iṣẹ́ mi, ẹ fàyè gba ayé àwọn ọmọ mi. Wọ́n ti lọ sí school kan ṣàṣeyọrí. Ọmọ náà lanu kó gbàdúrà kí ọmọ mi ṣàṣeyọrí ni ní orúkọ Jésù, kí aya mi ṣàṣeyọrí ni, kí n pass the board exam yẹn. Olúwa, mo ti kàwé títí títí, kò yé mi. Somebody pray. Ẹ jẹ́ n pass board exam yẹn. Ẹ wọlé wá pẹ̀lú agbára ìkà tó ló barakata. Ẹ ṣílẹ̀kùn ayé mi. Ó mà tó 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 líkàbà gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó ti gbé ìgbésẹ̀ kọ́lọ́run bẹ́ẹ̀ gbé ni. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Fòrè lé mi lọ́wọ́. Sọ bẹ́ẹ̀. The Lord should give you great thing in life. Ó fòrè lé mi lọ́wọ́. Bàbá, fòrè lé mi lọ́wọ́. Fòrè lé mi lọ́wọ́. Ó yá, ó yá o, nínú ọdún yìí. Ohun táyé mi ń fẹ́, bàbá mímọ́. Ohun táyé ọmọ mi ń fẹ́ sá. Ohun táyé ọkọ mi ń fẹ́ láyé. Ohun bí ayọ̀, ohun bí owó.
Nínú àgọ́ ara. Fòrè lé mi lọ́wọ́, fòrè lé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà, ó yá, ó yá o. Alágbára o, fòrè lé mi lọ́wọ́, fòrè lé mi lọ́wọ́. Nínú ọdún yìí, nínú oṣù yìí, fòrè lé mi lọ́wọ́, fòrè lé mi lọ́wọ́. Ọwọ́ mi máa rè o, bàbá, fòrè lé mi lọ́wọ́. Iṣẹ́ mi máa rè o, bàbá, fòrè lé mi lọ́wọ́. Àṣetì kó jáde sẹ́, bàbá, fòrè lé mi lọ́wọ́. Ìdíwọ́ kó fàyè mi sílẹ̀, fòrè lé mi lọ́wọ́. Failure kó depart from you, fòrè lé mi lọ́wọ́. Ó yá, nínú ọdún yìí, orílẹ̀-èdè yìí, fòrè lé mi lọ́wọ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà, fòrè lé mi lọ́wọ́. Lórí ayé rẹ o, lórí ẹbí, fòrè lé wa lọ́wọ́. Nínú ọdún yìí, ó yá, fòrè lé mi lọ́wọ́. Bàbá, fòrè lé mi lọ́wọ́, fòrè lé mi lọ́wọ́. Ẹ má jẹ́ jìyà láyé. Má nà yàgò kàpárù ṣètètè, ẹ má jẹ́ mọ̀ṣì. Lórí ẹbí, lórí ọmọ, lórí aya, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Alágbára, fòrè lé wa lọ́wọ́ nínú ọdún yìí. Ọ̀nà àbáyọ kò làṣẹ. Bàbá, fòrè lé mi lọ́wọ́, fòrè lé mi lọ́wọ́. Ìgbéga lẹ́nu iṣẹ́ yìí dáadáa. Má ṣe tètè. Pàrọ̀ lọ́dọ̀ mi lọ́wọ́ wọ́wọ́. Fòrè lé mi lọ́wọ́. Ọwọ́ rẹ ò gbúdọ̀ kúrú mọ́. Ọwọ́ rẹ ò gbúdọ̀ kúrú mọ́. Mo ní kọ́wọ́ rẹ kó rí mú láyé. Ó kọ́wọ́ rẹ kó bá láṣẹ, kó bá òun rere sẹ́. Ó yá, kẹsẹ̀ rẹ kó gbé ọ lọ síbi rẹ. Yìí mà sí dàdàdà. Ó yá, ó yá, ó yá. Ojú rẹ kó róhun rere sẹ́ o. Nínú ọdún yìí, nínú oṣù yìí, ìròyìn ayọ̀ kó jẹ́ fún ọ sẹ́ lórúkọ Jésù. Kí gbogbo ìdáwọ́lé rẹ kó mú ìyanu wá o. Ó yá, bàbá mi, mànánà dàdà rọ́ dàdàdà ìsí kètèkètèkètè mànánà rè bàkúndèkèrè ó sì kìlá. Bàbá, fò lé mi lọ́wọ́, fò lé mi lọ́wọ́. Ẹgbórí mi sókè. Bàbá, fò lé mi lọ́wọ́. Ẹ fún mi lóhun tó dára yé. Bàbá, fò lé mi lọ́wọ́ nínú ọdún yìí. Bàbá, fò lé mi lọ́wọ́. Hallelujah. Make sure you share the prayer. Call somebody in. Ẹ porúkọ Jésù. I told us when I listened to that man this morning, and I have the knowledge, but God will work with something with you. When God worked with something, He told Isaac, never say, the Lord told Isaac, "Don't go nowhere." Ọlọ́run á kọ́ ẹ níbi tó máa wà láyé. The Lord will going to open your eyes to know where to be. Do you know if someone is not in the right place in life, whether you are not in the right field, whether you are not doing the right thing, right result will never come. Right? Not ọ̀tá lè tìyàn síbi tí ọ̀tá, the enemy also can push someone to the wrong place in life. But when you are in the right place, right thing will manifest for you. The Lord told Isaac, "Stay here in this place. Má lọ bí kankan, lọ máa gbìn." Ah, òjò máa rọ̀. Mo ní kó Olúwa, èmi ní kó gbìn. Lọ gbẹ́ kànga kómi máa yọ ńbẹ̀, kó wá máa gbìn. Ó wá gbìn. Kó tó mọ̀ báyìí, gbogbo yẹn ọdún ẹni gbogbo yẹn ti ń ra ọjà. Because it's a time of famine. Ọlọ́run kọ́ ní ọgbọ́n ohun tó máa ṣe. Ó gbẹ́ kànga, remember? Ó kọ́kọ́ gbẹ́ kànga kan, wọ́n bá du kànga yẹn. Pé omi ń sún, ó tún ní ẹ fẹ́ mi fẹ́ jà, mi fẹ́ jà. Ó tún lọ gbẹ́ mi. Ó wá da ó dé ọ̀gbìn àgbẹ̀ tó dáa. Ọlọ́run ṣì ní ojú bó ṣe lè rí mú. Lábánì ó fẹ́ fi Joseph, Jacob ṣẹrú kú ni. Ó fẹ́ fi ṣẹrú kú ni. Wíwọ́ máa kú bí ni wàá jìyà kú.
Ah, ó sọ fún pé wàá wọ̀ ó ti ọgbọ́n ni. Lábánì ó gbọ́n gan. Ó sọ pé má worry, eléyìí tó bá ti ní kíni títí ẹ, eléyìí tó bá ti ní ti tèmi, bóyá ẹ̀ẹ̀kan nínú àwọn ẹran bímọ lọ, bóyá méjì ló máa rí mú bẹ̀ pé ah, èyí ọdún wo lélẹ́yìí fẹ́ pé? Ọdún wo ni eléyìí fẹ́ pé? When this one is going to be complete? Ṣùgbọ́n gbà tí Ọlọ́run wá, Ọlọ́run yọjú sí pé Jacob, gbọ́ dáadáa, èmi Olúwa máa kọ́ ẹ máa ṣe lónìí, máa wọnú iṣẹ́ àṣìṣe, máa wọnú iṣẹ́ táyé fẹ́ kó ṣe láṣìṣe yìí, máa wọ bẹ̀ wá, máa sọ de lámú ọ lọ́wọ́. Ọlọ́run bá kọ́ ni tí ó ń ṣe. Ẹ bá ti tọ́ bá ti wá mú mi o, tọ́ bá ti wò ó, wọ́n á máa bí irú ẹ̀, the same thing. Ẹ porúkọ Ọlọ́run wọ bẹ̀ wá ni, kò bá ṣẹrú kú síbẹ̀ ni. Lábánì ò bá lò yọ, ilé Lábánì ni ò bá kú sí. Ẹ porúkọ Jésù, Ọlọ́run wọnú iṣẹ́ mi wá, Ọlọ́run wọnú ayé mi wá, má jẹ́ ń wá gbé ìwé ìgbélu gbogbo fọdún 10 ó sì ń wà. Nǹkan táwọn kan dé lẹ́yìn yẹn pé kò tó lé àbàkàtà kọ́kà gbà á. Ìwọ olúwàjẹ́ tí wọ́n ń wá fún tó mú ọ gorí òkè pásítọ̀ ẹlò ẹ bá tún gbà á. Porúkọ Jésù, Olúwa wọlé ẹbẹ̀ wá. Mìíràn Paul Saira, Olúwa wọnú iṣẹ́ mi wá. Enter into my life, enter into my journey. Porúkọ Jésù, Olúwa wọnú iṣẹ́ mi wá, Olúwa wọnú inú mi wá. Ọwọ́ kan làwọn kan ń gbẹjọ́ mòólì àkàtàkàpà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa wọnú inú mi wá. Mo bí tó fẹ́ kọ́ Ọlọ́run kó wọ̀ wá ní kó wọ̀ wá lónìí. Wherever you want God to enter, let God enter the place now. Ibi tó fẹ́ kí Ọlọ́run kó wọ̀ wá, Olúwa wọlé wá. Olúwa wọ ìrìn àjò ayé mi wá. Àní gbàdúrà. Enter into my life, turn it around, O God. Ẹ yí padà. Enter into my business. Let my business receive life. Kó gba ìyè. Enter in the life of my children. Ẹ wọnú ìgbéyàwó mi wá, kẹ́ ẹ mú oore jáde ńbẹ̀ fún mi. Porúkọ Jésù, ẹ wọnú ìlú ìwá fún mi. Ẹ kọ́ mi mọ̀ ọ́n ṣe lórílẹ̀‐èdè yìí. Ẹ jẹ́ ẹ mọ̀ ọ́n ṣe o, ẹ jẹ́ ẹ mọ̀ ọ́n ṣe o. Mo fẹ́ wá ṣe eré ńbẹ̀ ni o. Mo fẹ́ ṣe l'Amẹ́ríkà o, mo fẹ́ ṣe l'Amẹ́ríkà o, mo fẹ́ ṣe l'Amẹ́ríkà o. Porúkọ Jésù, mo fẹ́ ṣe ní Nàìjíríà o. Ní orúkọ Jésù, mo fẹ́ ṣe ní London o, mo fẹ́ ṣe ní Switzerland o, mo fẹ́ ṣe ní Germany o. Ibikíbi tó bá wà, mo fẹ́ ṣe ní France o. Ó yá, ó yá, ó yá, ó yá. Mo fẹ́ ṣe ní Côte d'Ivoire o. Màkàlí abokapa. Mo fẹ́ ṣe ní Australia o. Ó yá, ibi tó bá wà ní kó sọ. Liparakata. Mo fẹ́ ṣe ní Ghana. Ó yá bàbá, ẹ fàyè gbà mí. I want to prosper. I want to prosper. I want to prosper in the name of Jesus. Enter into my life. That enter into my life. Àní orúkọ Jésù, enter into my business. Ẹ kọ́ mi mọ̀ ṣe. Ẹ kọ́ mi mọ̀ ṣe. Ẹ kọ́ mi mọ̀ ṣe. Ẹ kọ́ mi mọ̀ ṣe nínú ọdún ìṣẹ́. Ẹ kọ́ àwọn ọmọ mi mọ̀ ṣe. Ẹ kọ́ ọmọ mi mọ̀ ṣe. Ẹ kọ́ aya mi mọ̀ ṣe. Ẹ kọ́ mi mọ̀ ṣe. Àní gbàdúrà k'Olúwa kó kọ́ ọ mọ̀ ṣe, kí ìrìn àjò ẹ kó múre wá bọ̀, kí ìrìn àjò kó mú ayọ̀ wá bọ̀, kí ọ̀nà kó là fún ọ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Sọ fún Ọlọ́run, Olúwa dùn mí nú, dùn mí nú lórí ọ̀rọ̀ ìwé ìgbélú mi. Where you want God to make you to have joy. Now tell the Lord, Lord, give me that joy. Ayọ̀ ní tíyẹn bá ṣàṣeyọrí ohun rere o. Ayọ̀ ní tí o bá rí nǹkan mú jáde ní òdìlé. Ah, kó o wẹ̀yìn pé ah, ṣé mi lọ́lọ́run ṣe báyìí fún? Ohun tó da láyé nìyẹn o. Ah, Ọlọ́run, ah, you look back and see what the Lord has ohun tó, that's a great thing in life. Ìgbé kó o wẹ̀yìn pé àní mo tún wà láti jọ́ ìdí mo ti ń ṣe, láti jọ́ ìdí mo ti ń gbẹ. It's not a good thing in life. Kó o wẹ̀yìn wò, kó o yíra lẹ̀ wájú Ọlọ́run pé ah, Ọlọ́run mà jọ ga ṣébi tó tún bá ah, ó ṣe gan. Ó yẹ kó lẹ́nu àwọn èèyàn ń gbó ńlá ṣe o. Ah, ẹ ló mọ̀, àwọn èèyàn ń gbó ńlá ṣe. People are doing great things. Àwọn Ọlọ́run fún àwọn kan lórí ọ̀fẹ́ láti ṣe ohun ńlá. They are doing great things, doing great in life. Wọ́n jalè. They took a step of faith in the little things they are doing. Ọlọ́run sì wọbẹ̀ wá. Ó wá jẹ́ pé ayé ta ló wá ní tiẹ̀ lára? Ta ló ní ìrìn àjò ayé mi lára? Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ta ló ní ìrìn àjò ayé mi lára? Is tell the Lord, anyone in my life That is holding my life not to prosper? Ta ló ń bẹ́ ń dí ọ̀rọ̀ mi tí ò fẹ́ kí náà gbádùn? Ta lẹ́nu náà tí ò fẹ́ káyé rọrùn fún mi? Ta lágbára náà tó dó tì mí? Who is that Goliath in my life that is saying no to my progress? Òun ṣe, ṣùgbọ́n ó jẹ́ kó ṣẹlẹ̀. Ah, ọ̀pọ̀lọpọ̀ tó bá sọ nǹkan tó ti ṣe, ah, ah, kí láti ẹ ṣàjà máa gbàdúrà. Ah, pásítọ̀, tí n bá sọ nǹkan tójú mi ti rí, ohun tí mo ti dáwọ́lé, ohun tí mo ti ṣe, ọ̀nà tí mo ti gbà táyé ò gbà, kí la tó wá fẹ́ sọ báyìí? Ọ̀rọ̀ pèsè jẹnu. Ṣé wàá tó ní pé kẹ́ni kí ló wá fẹ́ kó lọ ṣe nípa àdúrà? Ó ti gba sánbẹ́, ó ti gba sánbẹ́ àdúrà, àwẹ̀ ní kàkàkà, àwẹ̀ tó ń ti gbà. Ọ̀pọ̀lọpọ̀ gan owó tó ti ná, owó tó ti ná tó tuntun sẹ́ńgbò náà, ó ti try best. Kí lóun ò tí ì ṣe tán? Kí ni mi tí ì ṣe tán? And things is not working. Hallelujah. Ẹ orúkọ ibi tó ti ní that, that's why the prayer comes in. Ibi tá àdúrà tí wàá wọlé wá nìyẹn, kó lè mọ̀ ṣe, kó lè pẹ́, kó lè dára fún ẹ. Àdúrà, the prayer comes in to make everything works for you. Ẹ porúkọ Jésù bí tẹ wà. Ta lẹni náà tó wà nídìí ọ̀rọ̀ ayé mi? Ta ló ń dọ̀nà ayé mi rú? Ta ló ń pọ́n mi lójú? Ọwọ́ ìkà wo ló dúró tí ayé mi tí ò fẹ́ jẹ́ ń kọjá? Ẹni every hand, evil hand, Olúwa bá ń dìde sí i. Ọlọ́run mi tó jà ara mi gbà, mo fi wá bọ̀. Ọlọ́run mi lè gbára mi, mo fi wá tọ̀ wá. Ṣé bá lè gbára mi, màá tún gbára mi. Ọlọ́run mi tó gbéra mi gbé, dìde bá ń gbè mí níjà. Ask the Lord to fight for you. Olúwa, dìde gbè mí níjà. Ó màsídà kàtàkàtà. Orúkọ Jésù, Olúwa, dìde, dìde kó gbè mí níjà. Orúkọ Jésù, Olúwa, dìde kó gbè mí níjà. Ọwọ́ alágbára tí ò fẹ́ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọwọ́ alágbára tí ò fẹ́ kí n rí mú. Orúkọ Jésù, gbè mí níjà. Gbà mí lọ́wọ́ Gòláyátì tí ń dí mi lọ́wọ́. Gbà mí lọ́wọ́ alágbára tí ò fẹ́ kí n róhun rere mú. Orúkọ Jésù, dìde. Ọlọ́run mi, dìde o. Dìde. Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kó gbèjà mi ìjà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Gbogbo agbára tó fẹ́ kó pẹ́ nú ìyà yẹn. Agbára tó fẹ́ kó pẹ́ nú ìyà. Every power that the suffering to continue. Èèyàn kan tí ò lépo lójú tó nípa àníṣe òun ò ní gbà fún mi. Dìde. Ọlọ́run mi, dìde o. Dìde. Ẹlẹ́dàá mi, dìde o. Dìde o, kó gbèjà mi ìjà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Mo ní dìde o, kó gbèjà mi ìjà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Dìde o, kó gbèjà mi ìjà, bàbá, dìde. Ọlọ́run mi, dìde o. Mo ní dìde o, bàbá, kó gbèjà ayé mi jà, bàbá. Dìde. Ọlọ́run mi, dìde o. Dìde o, kó gbèjà ayé mi jà, bàbá, dìde. Ọlọ́run mi, óyá, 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 óyá o. Dìde. Ọlọ́run mi, dìde. Ask the Lord to arise. Dìde. Ọlọ́run mi, dìde nínú ọdún yìí. Óyá, óyá o, dìde. Ọlọ́run mi dìde. Mi lè jìyà mọ́. Ọlọ́run mi, dìde. Ọlọ́run mi, dìde. Óyá, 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 óyá o, dìde. Ọlọ́run mi, dìde. Óyá, kó sátọ̀ wà ní o, dìde. Ọlọ́run mi, dìde.
Ṣáìdà, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, dìde. Ọlọ́run mi dìde. Ó yá, alágbára ò, bàbá mi dìde. Ọlọ́run mi dìde. Ó yá, ràn ayé mi lọ́wọ́. Ọlọ́run mi dìde. Ó yá, ó yá, torí iṣẹ́ ò dìde. Ọlọ́run mi dìde. Torí ọmọ mi, torí aya mi dìde. Ọlọ́run ó yá, dìde nítorí ayé àwọn èèyàn iṣẹ́ ò dìde. Ọlọ́run mi dìde o. Ẹ porúkọ Jésù. Lord, arise for my help today. Dìde fún ìrànlọ́wọ́ mi látòní lọ. Olúwa, dìde, bọ́ aṣọ ìyà dànù. Take every cloth of reproach away from me. Olúwa, dìde, kó fi ọwọ́ agbára ńlá rẹ pàdé mi. Olúwa, dìde, jẹ́ kí ohun rere kó dìde fún mi ní ayé lónìí. Èmi náà fẹ́ ṣe rere. I want to prosper. Nínú ìran nínú èmi náà fẹ́ rí ohun ńlá ṣe ń bẹ̀. Mo fẹ́ kí àwọn ọmọ mi kó ṣohun ńlá láyé. Mọ́ńdà bá sodo blẹ̀kẹ̀tẹ̀. Mo robo kó peru síkele bó kàmpẹ́ra lè sọ́ńtò prendo prendekẹtẹ. Búà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Mọ̀ pé ohun ayé yìí ò gbúdọ̀ lé. You don't have to pursue the things of the world. You don't have to kill, you don't have to pull down to get the things of the world. You know some people are not doing that and they are getting it. I was listening, mo ń gbọ́ Banana Island. Banana, banana, ọ̀gẹ̀dẹ̀ Island. Hallelujah. It's just a plot there. It's millions of dollars. Bẹ́ẹ̀ ni, àwọn kan sì kọ́ bẹ́ẹ̀. Ah, pastor, banana lẹ wá. Bẹ́ẹ̀ ni, mo wá banana. Praise the Lord. Àwọn kan wọ́n kọ́ bẹ́ẹ̀. Ohun ayé àwọn tó ṣe yẹn, wọ́n rí méjì kọ́, orí kan ni. Ẹlòmíì ò jalè o. They don't rob. Ọlọ́run wọnú iṣẹ́ wọn lọ ni. Ọlọ́run wọnú àwọn tálákà ń jìyà, àwọn tálákà ń jìyà, àwọn kan kọ́ Jésù ọ̀gá wọn dà òróró sí lórí, wọ́n sọ pé tálákà ó ní ní sùúrù, tálákà máa wà pẹ̀lú yín. He is always going to be with you. Hallelujah. Gbogbo àtọ́lọ́ náà bá sọ ẹ́ dé ńlá, má gbàgbé wọn náà. That's the only thing you have to do. Fowó ẹ mọ̀ wọ́n. I know many people say, well, eléyìí ń lo, ó ń lo mọ́tò báyìí. Tó bá ti mọ tálákà pẹ̀lú ẹ̀, èèyàn kan ò lè solve ẹ̀ tán. Ọlọ́run ọ̀run gangan ò solve problem ayé tán. Hallelujah. Báwo ni tiẹ̀? Jókòó ara jẹ́, don't condemn anymore. Ọlọ́run ọ̀run gangan, the God, the creator of heaven and earth, kò solve problem, kò solve gbogbo ìṣòro gbogbo èèyàn tán. Ó sọ pé ayé ti bàjẹ́. Kan tó wọ́n ṣe ni pé I will create a new world for the world, for people to come and enjoy. Ọlọ́run ọ̀run kò solve gbogbo problem. Kò yẹ pé kò lè ṣe o, ó lè ṣe, but he has made himself available place for us. Ah, tó bá yẹ pé bẹ́ẹ̀, Ọlọ́run lè solve problem ọkọ̀ ṣe. Ọlọ́run lágbára náà, ó lè ṣe, ó lè ṣe o. Don't misquote me. Ọlọ́run lè ṣe, but kò solve gbogbo problem tán. Ẹni tó ń jìyà sí ń jìyà, ẹni tó ń wà ń bẹ, torí èṣù tó ń bẹnu ayé ó ti bà nǹkan jẹ́. Ó wá fẹ́ mú èṣù yẹn kúrò, kó wá create a new world. That's what you look to, ìjọba Ọlọ́run. Ayé yìí, you see, the poor and the poor will remain with you. You see, no? So àwọn tó ń gbó ńlá ṣe, àwọn ní business, and you be a blessing to people. Your life must be the life that will touch others. Ìwọ ògbúdọ̀ dẹ́n tó ń bẹ̀bẹ̀. Ó ní ọmọ kìnìún a máa ṣaláìní, ebi a máa mú ọmọ kìnìún o. Ó ní ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣe aláìní ohun tó dáa. Ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a máa pa ọmọ kìnìún. Àwọn tó wá gbẹ́kẹ̀lé Ọlọ́run, wọn kì yóò ṣe aláìní ohun tó dáa. Everybody sọ pé ohun tó dáa. Say it. Good things. Say it. Ohun tó dáa, ohun tó dáa. Ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a máa pa wọ́n, ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣe aláìní ohun tó dáa. So far is good. God want to make it available for you without you pulling people down, no pressing 410, 419, lẹ́yìn nígbò, parọ́, jalè, rob, Robin Hood. Hallelujah. God want to give those things to you.
And how God is going to do it on your little effort that you are doing. Business kékeré yẹn á wọnú ẹ̀ lọ, á di ńlá. Your step, I want to move out of Nigeria and move to another country for a better life. Báwo ló ṣe máa ṣe? That school, you will enter into that school, you will make your own, your that your education, ìgbé tó kà, it will open doors for you to be in a great place. So God will have to have something to work with in your life. Á mú èèyàn wá, mú ọkọ rere wá bá ẹ, á mú ọkọ rere, daddy, á mú daddy gidi wá, á gbé daddy gidi wá bẹ́ẹ̀, á gbé mummy tó dáa náà wá. Praise the Lord. Á gbé daddy tó dáa àti mummy tó dáa, á fún ẹ láwọn ọmọ tó máa láṣeyọrí lọ́wọ́. Bọ́lá ṣe máa wọnú ayé yẹn, ọ̀tá yí ayé padà ní o. Hallelujah. Wọ́n tó jìyà lé ọkọ táyé ò tún fẹ́ kó tún gbádùn ọmọ. Ohun méjì ló máa ń gbà yànú ayé yàn. Tí bàbá yẹn ò bá gbé, tí bàbá bá gbé lágbètì, ìrètí fún obìnrin ní, obìnrin ní ìrètí mẹ́ta ní chance obìnrin. Chance tóbìnrin ní ẹyọ mẹ́ta ni. Tí bàbá rẹ̀ bá gbé tí ò lè gbé, tí bàbá rẹ̀ bá gbé tí ò lè gbé, á retí ọkọ pé, ah, ok, níjọ́ tó bá rí ọkọ is three chance for a woman in life. Three chance for a woman in life. If your father try to help you and they cannot help you, one day you are open for your husband to come. Ma marry, and I'm going to marry a good man. And if a good man fail to help you, if that man fail, your hope again is on your children. But man only have one chance. Hallelujah. Praise the Lord. Woman have three chances. Hope ìgbà mẹ́ta lóbìnrin. If your father can't do it for you, you hope one day if I marry. Also, I think it's also the same. It can be both. It can be both. Can I use both? Obìnrin náà lè wọnú ayé ọkùnrin wá kó tó ayé ọkùnrin ṣe náà. Yeah, okay. Yeah, I can. Let me use it for both. Ìgbà mẹ́ta fún yàn láyé. Tí bàbá ẹ̀ bá help ẹ, tí ò bá lè ṣe, ẹ wàá rò pé bóyá tó bá marry ọkọ. It can be both náà. Kò lè jẹ́ ọkùnrin kan ló ń tó ayé yẹn ṣe. Obìnrin lè wọnú ayé yẹn wá kó yí ayé padà. A woman can enter into your life and make your life better. So we can't say that it's only man that can enter into somebody's life and make the life of a woman better. Obìnrin, o lè fẹ́ obìnrin kó kórìíra ẹ̀ pé arábìnrin kórìíra o, bó tilẹ̀ tí mò ń gbàdúrà fún tó lọ obìnrin mu. I don't know whether tó bá yé wọn, arábìnrin tó dúró tiẹ̀ yìí mú dáadáa o, tó bá lọ mọ́ nǹkan lọ nù o. So a woman can enter into your life and it can also enter and make it miserable for you. So it can be both man and woman. So ìgbà mẹ́ta lèèyàn nídìí nínú ayé. Ìkíní, bàbá. Tí òbí rẹ bá gbé títí tí ò rí gbé, wà ní ìrètí pé gbájọ́ tí n bá níyàwó tó dáa tàbí ní bá lọ́kọ, ọkọ á bá mi gbọ̀n ìyá mi nù. Tọkọ náà bá dé tó ti Rájí tí ò rí Rájí tù ṣubú, wà tó wá yí sórí ọmọ pé, ah, ọkọ yóò lè gbọ̀n yà nù, aya yóò lè gbọ̀n yà nù. Ok, ọmọ wa, ọmọ mi, àwọn ọmọ mi á dàgbà, wọn á yanjú njọ́ kan, wọn bá mi gbọ̀n ìyá mi yìí náà, wọn bá mi mú kúrò. Ẹ o tọmọ ẹ tọmọ bá wá ṣètì tí ò rí mú kí bá bẹ, ọwọ́ Ọlọ́run yẹn á ṣubú sí gbogbo ẹ̀ pátá, gbogbo ẹ̀ pátá, ọwọ́ Ọlọ́run yẹn á ṣubú gbogbo ẹ̀ sí, àtọmọ, àtọkọ. Ẹ wá pe orúkọ Jésù. Mi àmì tó wà ní àdúrà yìí tó ti lérò yìí. I don't know anyone that is in the prayer. You have put all the best. O ti sapá ẹ̀, o ti wo ọkọ, ọkọ ò rí fún. O ti wo aya, aya ò rí fún ẹ. O ti wo ara rẹ gángan. Even though you have put your own best, your best is not helping you. You have looked to your children, your children is not giving you anything. Now let's go back to the one that is creator. Ibi tí àdúrà ti wà ní dẹ́ẹ̀dì nìyẹn. Ẹ̀yà pọ̀ orúkọ Jésù. Ìwọ ẹlẹ́dàá mi o, ìwọ tó ṣẹ̀dá mi ò, ṣẹ̀dá mi fún ìyà, ìwọ tó rí ṣe tú orí mi ṣe láti sísìn lọ. Jábẹ́sì ó lọ padà bẹ́lẹ́dẹ́, ó wò títí títí pé sọ mí dọlọ́rọ̀, mo ti sapá títí tí o, ipa ò ká o. Ṣùgbọ́n and Jabez went before the Lord. Ọlọ́run sì torí ẹ̀ ṣe. Bí bàbá ẹ̀ ti bẹ́ẹ̀ gbé, kò ṣeé gbé. Ọmọ rẹ̀ ti gbé, kò ṣeé gbé. Ọkọ rẹ̀ ti gbé, kò ṣeé wọ́gán tí ó ti gbé, o ò lè gbé. Orúkọ Jésù, Ọlọ́run, mo padà tọ̀ wá. Ìwọ lẹ́dàá mi o, ó yá, tó orí mi ṣe fún mi. Ó yá, tó orí mi ṣe fún mi. Orí mi ò gbọdọ̀ burú. Tó orí mi ṣe fún mi. Èmi náà fẹ́, mo fẹ́ ṣe ohun ńlá. I want to do great things. I want to prosper. I want to move forward.
Mo fẹ́ ṣàṣeyọrí, mo fẹ́ ṣàṣeyè, mo fẹ́ ṣe àṣeyọrí, mo fẹ́ ṣe àṣeyè. Èmi náà fẹ́. Kò tí ì late fún ẹ, màmá. Màmá yìí, kò tí ì late fún ẹ. Màmá àgbàlagbà yìí, kò tí ì late fún ẹ. Màmá yìí, kò tí ì late fún ẹ. Ohun rere yóò ṣẹlẹ̀ sẹ́. Wàá ilé kọ́lé pọ́lì ṣáìdà wàá ní kíndé bó kọ́ńpìlà. Ilẹ̀ rẹ yóò mú nǹkan, ó yóò mú oore jáde fún wa. Mẹ́lì kórì pọ́lì pọ́lì. Màmá yìí, kò àgbàlagbà ni ọ́, kò tí ì late fún ẹ. Ilẹ̀ rẹ yóò mú oore jáde fún ọ. Mọ́ọ́lì kárí pọ́lì sídà wàá ní kíndé bàkádà. Igi rẹ tó ti gbẹ yóò di tútù. Mọ́ọ́lì kárí pọ́lì àbọ̀sà lìkàlí àbàkàpà lìsọ́ńdọ̀ blẹ̀kẹ̀tẹ̀. Ẹni ìlà lójú, ẹni tí mò ń sọ̀rọ̀ yìí, ó ní ìlà lójú. Máa parí pọ́ọ̀rì sáìdà, àgbàlagbà ni, ó ní ìlà lójú. Mọ́ọ́rì kárí pọ́ọ̀rì síkà wàlí kárí pọ́ọ̀rì lórúkọ Jésù. Ìkàlì àdéǹdèlì ara wà ilẹ̀ káfíìnì wọ́sì wọ́ọ̀lì kárí. Ìyanu kò ṣẹlẹ̀ ní ayé yìí ní orúkọ Jésù. Kẹ́ ẹ láyọ̀, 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 kínú yín kó dùn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹnìkan náà wà ní àdúrà, ọmọ kan lẹ́ni, ọmọ kan, ọmọ kan, ọmọ kan, ọmọ kan yóò di ńlá, yóò di ńlá, á sì ṣe rere. Inú yẹn á dùn, ọkàn yẹn á balẹ̀. Inú yẹn á dùn, ọkàn yẹn á balẹ̀. Ìwọ tán lé jáde lọ ọkọ tán, ẹrù ẹ̀ ń títì, ẹrù ẹ̀ ń títì. Arábìnrin, ẹrù ẹni títì, wọ́n dà á ta fún ẹni. Kíkà báyàn kẹrù ẹ̀ ta, kán báyàn kẹrù ẹ̀ ta pé ìwọ kẹ wàá lọ ń bì. Olúwa yóò tù ọ́ lára. The Lord will give you that joy back to you. Wọ́n dẹrù ẹ síta. Ibi tó ti dẹrù ẹ síta, Ọlọ́run yóò sọ ẹ́ di ńlá bẹ̀. Ó gbọ́ ìròyìn ayọ̀ fún ọ. Wọ́n dẹrù ẹ ń ta, wọn ni kò jáde. Olúwa yóò yà ọ́ lẹ́nu. Olúwa yóò mú omijé ẹ nù. Olúwa yóò yà ọ́ lẹ́nu. Olúwa yóò nu omijé rẹ nù. The Lord will do great for you in the name of Jesus. The Lord will crown every effort of your life. Bẹ́ẹ̀ ni ó sì rí. Látòní lọ, gbogbo ń tẹ́ bá dáwọ́lé, tẹ́ ti gbé Ọlọ́run gbọ́ fún ní orúkọ Jésù. Whatever you have laid your hand to do in life, ọwọ́ tó ń tó fọwọ́ kàn, iṣẹ́ ẹni, career ẹni, ilé ẹni, marriage ẹni, ohunkóhun tó bá jẹ́, mo gbàdúrà kí Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ. Ọwọ́ tó ti gbẹ yìí, tó dàbẹ́ pé ó ti rà yìí, kó lórúkọ Jésù kí ìyè Ọlọ́run kó wọnú rẹ̀ lọ. Ọwọ́ tó ti gbẹ yìí, ní orúkọ Jésù, gbogbo ọwọ́ tó ń ṣàìsàn fún rere, ní orúkọ Jésù, kó sàn. I pray, let that hand be healed. Gbogbo ọwọ́ tó ń ṣe àìsàn fún rere, ní orúkọ Jésù, ọwọ́ náà kó sàn. Gbogbo ọwọ́ tó ń ṣàìsàn fún rere, ọwọ́ náà kó sàn. Gbogbo ọwọ́ tó ń ṣe àìsàn fún ohun àṣeyọrí, ní orúkọ Jésù, ọwọ́ náà kó sàn. Kẹrẹ àánú gbà. Kólúwa kó ṣe yín lóore ńlá. Ẹni tẹ́ bá sọ̀rọ̀ yìí tí ń ṣe Ọlọ́run kó dá sí fún yín lónìí. Ẹni tẹ́ wojú rẹ̀ fún ìyanu, let it manifest itself to you ní orúkọ Jésù. Inú yín kó dùn, kí ayọ̀ yín kó kún. Ojú ò ní tì yín, ẹ̀ ní bá kú ní orúkọ Jésù. Ojú ò ní tì yín, ẹ̀ ní bá kú ní orúkọ Jésù. Ojú ò ní tì yín, ẹ̀ ní bá kú ní orúkọ Jésù. Ojú ò ní tì yín, ẹ̀ ní bá kú. Kọ́lọ́run kó yí padà, kó sọ dire fún yín, kẹ́ ẹ rí tàn rere pa, kó já sọpẹ́ o. Mo ní kó já sí ọpẹ́ fún yín. Let it be for testimony, let it be for thanksgiving. Go in the God's grace and return back with a great testimony. So shall it be. In Jesus' name we pray. Amen. Say that amen louder. Amen. Say it. Amen. Hallelujah. Praise the Lord. Just put in mind that the prayer continue by God's grace by 3 p.m. and also by 5, 5 p.m. Another section for this is regular prayer, which is normal on Saturday every morning. So the normal for the fasting is in the evening. Hallelujah. And the Lord Jehovah God will help us in Jesus' name and do great in our life. Hallelujah. And put your hope in God. The Lord Jehovah God will answer you in Jesus' name. Make sure you share the prayer, invite your friends. And also, I told us, get familiar with other things that we have, like Showers of Blessing, Akoko Ayomi, tune in, on tune in, type Showers of Blessing.
By God's grace, this week we are coming. Torí ọ̀fẹ́ bá wà, I'm going to now open the line to agree with you. Ká jọ gbàdúrà on your own case. We pray. I believe praying for you, but also I believe we pray together. I love just to pray together. So I agree with you, but that prayer of agreement, I told you the prayer of agreement kò nídìí kí n lọ nú ẹ̀mí pé pastor ẹ wá, ẹ wá fún ara yín, má jẹun wá fún ara mi, mo lè solve. Hallelujah. You tell me that's a prayer of agreement. Na ẹ kò gbàdúrà fún mi. Orúkọ Jésù, Olúwa súre fún ẹ. In Jesus' name we pray, amen. Go. Hallelujah. Prayer of agreement, you tell the person, mo ń go through nǹkan báyìí, mo ní ìdí iṣẹ́ ni, and we agree. If two, the prayer of agreement, I must know, you must know. That's the agreement. Agreement ni, not, "Oh, just pray for me." Mm-mm, I'm not, kò nídìí kí n máa kí kò nídìí gbogbo yẹn. Iṣẹ́ báyìí ni, iṣẹ́ báyìí ni, iṣẹ́ báyìí. And from there, when you talk, and I can able to hear certain things. In talking sometimes, you can able to pick certain things that sometimes I ask question when I'm talking to you. You know, from there I can pick, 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 pick. Hallelujah. So next week, if God give us the grace to do that, I'm going to open the line. That's why I open the line. I probably don't come on Facebook or because no, I probably now on Showers of Blessing. You can maybe, I don't know what I should do. Okay, on Showers of Blessing, you can call with a Skype. If I open, I mean, and to the Skype account. So, but it's going to go live. They will be hearing you live like this on the not personal. I think that's why let's see how I'm going to do, because I have to go on the radio line and you call, because sometimes I don't want to do it on Facebook. Let the Facebook be on. So when I'm doing prayer of agreement, I'll just go on Showers of Blessing and Akoko Ayomi and tune in and on the phone. So for just leave everyone that want to be there, be there. If everybody don't have time, then go. So, but it's going to be live. People can hear you, you know. But if you can call in through Skype, you will be live on the radio, like right away, live on the, you can hear me. But I have to have my earpiece. But no, maybe I'm going to use the phone. If you call on Skype, let's see how it's going to work out, because the other radio line will not able to listen, hear that, except you know. So let's see. God, we are working on it to make it better, to be able to connect this thing so we can. So we are working on it. The Lord Jehovah God will do something great in your life. Ẹ lọ kẹ́ lọ ṣe rere o. Ẹ lọ kẹ́ lọ gbáre o. Go and receive your blessing. Go and receive your blessing. Ẹ lọ gbáre yín. Ibi tó wà, ẹ lọ gbà á. Ẹ mọ̀nà lọ́bẹ̀. Lórúkọ Jésù. Àṣẹ mo pa ẹnìkan ní àṣẹ. I command, I decree a thing. Go and know the place of your breakthrough. Ẹ lọ mọ̀nà eré ayé yín. I decree. Mo pàṣẹ ni. Ẹ lọ mọ̀nà olóore yín. Ò ní ṣìnà bẹ̀ mọ́. Mo pa ẹnìkan ní àṣẹ lórúkọ Jésù. I decree this. Go and know a way to your place of joy. Go and know the place to your helpers. Lọ mọ̀nà sí ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́. Lọ mọ̀nà síbi tó wà sí ṣàṣeyọrí. Ó yá, lọ mọ̀ bẹ̀, lọ rìn lọ bẹ̀, rìn lọ bẹ̀. Ẹsẹ̀ kó gbé ẹ débẹ̀. Kó o rìn lọ, kó o lọ rìn lọ bẹ̀. Lọ pàdé ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́. Ìyẹ́ kó ṣí sí business tó máa ṣe tó máa mú ọ là. Ẹni tó máa gbélé ọ lọ́wọ́ tó ń wá, ó yá, lọ bẹ̀. Mo àṣẹ, ayé ò gbúdọ̀ kọ ohun yẹn. Ayé ò gbúdọ̀ kọ́. Your life should not refuse this. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù ni. Agbákágbá tó bá ń dá ọ dúró tó ní kó máa ṣìnà, àgbà náà kó kó. Èmi pa àṣẹ ní orúkọ Jésù. Mo pàṣẹ ní. He told me I will decree a thing and that very thing will be established. Èmi wá pàṣẹ síbi ọ̀nà olóore rẹ. Ó yá, lọ mọ bẹ̀, máa rìn lọ́bẹ̀, máa rìn lọ́bẹ̀. Mo ní kó máa lórúkọ Jésù, máa rìn lọ́bẹ̀, máa rìn lọ síbi tí olóore rẹ wà. Lọ rìn lọ́bẹ̀, lọ gbà á. Go to where your helpers, where glory will shine now.
Begin to go there now. Ní kàlí àbàbò sàté òru, ẹ̀yà áńgẹ́lì Ọlọ́run, ó yá, mo rán yín, ó yá, bẹ̀ sí tì wọ́n lọ bẹ̀ báyìí. Ìṣẹ̀lẹ̀ kó bẹ̀ sí ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì rí, wàá sì padà pẹ̀lú ẹ̀rí láyé lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Thank you. God bless you. See you by 3 p.m. in English section. God bless you. Bye bye.